Ǹjẹ́ o ti gbọ́ nípa Indomitables Eat and Win promo? Ẹ̀bùn jaburata wà fún jíjẹ lọ́sẹ̀ọ̀sẹ̀ àti ẹ̀bùn ńlá 100,000 náírà. Ṣé o ti ní tíkẹ́ẹ̀tì láti kópa nínú ìdíje yìí? Ìgbésẹ̀ mẹ́ta péré ni o ní láti gbé. Ìgbésẹ̀ kínní, mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tàbí kọ̀ǹpútà alágbèéká kí o sì tẹ www.indomitables.ng sórí ẹ̀rọ ayélujára láti ṣí prófáìlì ti ara rẹ. Nígbà tí o bá ṣe èyí, ojú ìwé kan láti tẹ àwọn àlàyé rẹ sí yóò wà. Níbẹ̀ ni ìwọ yóò ní láti tẹ orúkọ rẹ sí, orúkọ ìdílé, nọ́mbà fóònù, ìpínlẹ̀, agbègbè ìjọba, ọ̀rọ̀ ìgbaniwọlé, ọ̀rọ̀ ìgbaniwọlé kan tí o lè rántí nígbà gbogbo pẹ̀lú ìjẹ́rìísí ọ̀rọ̀ ìgbaniwọlé. Lẹ́yìn náà, tẹ ìforúkọsílẹ̀. Èyí jẹ́ prófáìlì tí ìwọ nìkan lè wọlé sí, tí kò sí ẹlòmíràn tí ó gba tíkẹ́ẹ̀tì rẹ. Lẹ́yìn ṣíṣe èyí, a ó fi àtẹ̀jíṣẹ́ tí a kọ "O kú oríire" ránṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ láti jẹ́rìí wípé o ti ṣẹ̀dá prófáìlì rẹ. Ìgbésẹ̀ kejì, níwọ̀n ìgbà tí o ti parí ṣíṣí prófáìlì rẹ, ó tó àkókò láti jẹ tíkẹ́ẹ̀tì ìdíje ọ̀sẹ̀ọ̀sẹ̀. Láti jẹ tíkẹ́ẹ̀tì ìdíje yìí, yára lọ sí ilé ìtajà tàbí ọjà tó bá súnmọ́ ọ láti ra Indomitables Eat and Win promo pack 10 tàbí kó o rà jù bẹ́ẹ̀ lọ. Àwọn Indomitables pack wọ̀nyí ní kóòdù aláìlẹ́gbẹ́ ní ẹ̀yìn. Ṣé o rí páàkì tí mo dì mú yìí? Kóòdù náà rèé. Ìgbésẹ̀ kẹta, lẹ́yìn tí o ti ra Indomie pack náà, wọlé sí orí prófáìlì rẹ kí o tẹ àwọn kóòdù tí o rí ní ẹ̀yìn páàkì náà. Nígbà tí o bá tẹ àwọn kóòdù orí páàkì 10 náà, yóò fún ọ ní tíkẹ́ẹ̀tì kan. Ní ọ̀sẹ̀ kan, gbogbo ohun tí o nílò láti ṣe ni ra páàkì 10 kí o lè gba tíkẹ́ẹ̀tì kan. Wá tẹ́tí sí ọ̀rọ̀ yìí o. Fún gbogbo páàkì 10 tí o rà tí o sì tẹ kóòdù wọn sí, yóò fún ọ ní àǹfààní láti jẹ tíkẹ́ẹ̀tì díẹ̀ sí tí ó lè mú ọ jẹ ẹ̀bùn ní ọ̀sẹ̀ yẹn. Nítorí náà, ọ̀pọ̀ páàkì, ọ̀pọ̀ tíkẹ́ẹ̀tì ni ó fún ọ ní àyè láti jẹ ẹ̀bùn. Ẹ̀bùn yanturu wà fún jíjẹ lọ́sẹ̀ọ̀sẹ̀. Nítorí náà, tí o kò bá jẹ ẹ̀bùn ní ọ̀sẹ̀ àkọ́kọ́, gbìyànjú sí i ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ̀bùn tó wà fún jíjẹ ní Indomitables hamper tí ó ní báàgì Indomitables, abọ́ ibi oúnjẹ sí, jígí, fìlà àti tíṣẹ̀ẹ̀tì. Ó sì kù o, tí o bá fi kóòdù 200 sínú prófáìlì rẹ, ó gba tíkẹ́ẹ̀tì èyí tí ó jẹ́ kí o yege láti gba ẹ̀bùn kàbìtì ₦100,000. Ṣùgbọ́n má gbàgbé láti tọ́jú àwọn páàkì rẹ pẹ̀lú àwọn kóòdù pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà. Má fún ẹnikẹ́ni o. Tí o bá ní ìbéèrè kankan, kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08004636643. Lẹ́ẹ̀kan sí 08004636643. Kí ló ń dúró dè? Lọ ra àwọn Indomie pack rẹ láti gba tíkẹ́ẹ̀tì ìdíje ọ̀sẹ̀ọ̀sẹ̀ rẹ kí o sì lè gba ẹ̀bùn lọ́sẹ̀ọ̀sẹ̀ àti tíkẹ́ẹ̀tì ìdíje rẹ láti jẹ ẹ̀bùn bàǹtà.